Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, ẹ̀yin ni à ń bẹ̀. Ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìlú wa yìí. Ìlú ti kan gógó, ìlú ti kan gógó. Ẹ̀yin tiwa, ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share lógúnlógún, ẹ bá wa share lọ́gbọ̀nlọ́gbọ̀n. Nǹkan táwa lè fi ràn, tá lè fi ràn ra wa lọ́wọ́ náà ni pé ká pariwo, ká bá a pariwo fún àwọn ìjọba wa kó lè bá wa tún ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, kó lè bá wa tún bẹ̀ ṣe. Iṣẹ́ tí ń ni pé láti share fídíò yìí kó lè kan àwọn tó yẹ kó kàn lára. Bàbá Tinubu, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Gbogbo ìlàkàkà yín náà ni à ń rí, ṣùgbọ́n àwọn kan wà nídìí ìbàjẹ́, nídìí kí Nàìjíríà kó má lè lọ, kó má lè lọ síwájú. Ẹ jọ̀ọ́, ẹ má gba àwọn alátakò láàyè nínú ìjọba yín. Ìyà ń jẹ àwọn mẹ̀kúnnù, ìyà ń jẹ wá ga seriously. Ẹlòmíì gan kò rí oúnjẹ ẹ̀kan lójúmọ́, kò lè rí jẹ. Ẹ wo fídíò tí ẹ ń wò lójú móhùnmáwòrán wa yìí, ẹ̀yin tiwa. Wọ́n ní bàbá tó ní iléeṣẹ́ BUA, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé iléeṣẹ́ méjì náà ni ó ń ṣe lọ́ fún ní license láti máa ṣe cement nílùú wa, ìyẹn BUA àti Dangote. Wọ́n ní bàbá BUA yìí pé òun ló ń há palliative. Ẹ wò bí àwọn èèyàn bọ́ ṣe ń rọ́, ẹ wò bí èrò ṣe ń rọ́, bọ́ ṣe ń sáré tẹ̀lé mọ́tò nítorí nǹkan tí wọ́n máa jẹ. Tẹ́lómi bá ṣubú báyẹn tó forí gbálẹ̀, ó tún ó bá ibi ebi, ó bá ìdí ebi, ó bá lọ sí ọ̀run alákejì nìyẹn. Bàbá wa Tinubu, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin náà ni a lè ké pè. Ẹ bá wa tún ìlú yìí ṣe. Lóòótọ́, wọ́n ní kí gold kó tó di gold, ó gba ìdí iná kọjá, ṣùgbọ́n eléyìí tí ó ti wá ń kọjá àfaradà. Nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n ti ń kọjá àfaradà. Èló ni wọ́n ń ta rice tẹ́lẹ̀? Èló ni wọ́n ń ta rice? Àpò rice ń sìn, ó ti di 55,000, 52,000, 53,000. Bàbá wa Tinubu, ẹ jọ̀ọ́, ẹ̀yin là ń ké pè, ẹ̀yin là ń ké pè. Nígbà tí àwọn òbí bá ṣe làkàkà, ẹlòmíì ó yáwó gbọ́múlé láńtà ló fi rán ọmọ ẹ̀ lọ síléèwé. Nígbà tí ọmọ bá wá graduate fódìdí tó lọ sílé fódìdí ọdún 4, ọdún 5, tó wá graduate tán tí ò ríṣẹ́, kò tó wá ríṣẹ́ nìyẹn, á tún wá ní pé kóun lọ kọ́ṣẹ́ ọwọ́. Ó wá tún kọ́ṣẹ́ ọwọ́ tán, tó tún tiraka, tó tún ra irinṣẹ́ fún un, tó yẹ pé iná ni kò tún wá rí láti fi ṣe iṣẹ́. Kó ṣe kò ń ṣe ìyá ọ̀nà bíi mẹ́ta nìyẹn. Àwọn obìnrin ti wá di olóṣó tán sílùú. Tẹ bá wo orí social media ń sìn yìí, àwọn obìnrin ti di olóṣó tán, ọyàn àti ìdí ló ń tà. Ẹlòmíì gan ló ń ta ìdí ẹ̀ tó fi ń bọ́ ọkọ lé ẹ̀ nígbà tọkọ lé ò bá ríṣẹ́ ṣe. Níbo ni a fẹ́ bá yẹn já? Níbo la fẹ́ bá yẹn já? Èló là ń ra rice tẹ́lẹ̀? Rice di 53,000 nísìn, 53, 55,000. Rice wá ṣe kò ṣe jẹ fún family mọ́, lẹ́yìn kó mu gàrí láàárọ̀, kó mu omi lọ́sàn-án, kó mu omi lálẹ́, àbí kó jẹ̀bà lálẹ́. Ìyẹn family tó bá rí gàrí rà ni. Kí ló dé? Ṣé àwa la ṣẹ lọ́hùn ni? Ṣàṣẹ lọ́hùn ni? Kò sí nǹkan tìlú ń ní tí Nàìjíríà ò ní. Kò sí nǹkan tìlú wa ń wá tí ó sí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa nǹkan alákọ̀ọ́kọ́ tẹ máa bá wa mójútó náà ní iná, electricity, iná. Tí iná bá wà, everything á lọ. Gbogbo àwọn tó parí iléèwé tí wọ́n ò ríṣẹ́, tó lọ kọ́ṣẹ́, wọn á ríṣẹ́ ṣe. Gbogbo àwọn tó kọ́ṣẹ́ tailor, gbogbo àwọn tó kọ́ṣẹ́ ṣé, ẹ mọye company tó ti kúrò, tó ti sá kúrò ní Nàìjíríà? A produce anything ní Nàìjíríà. Ẹ bá wa ṣí border, ẹ bá wa ṣí border kó lè máa kó ọjà wọlé. Ìyẹn á tún jẹ́ ìdí iṣẹ́ fún àwọn ẹlòmíì. Ẹ bá wa ṣí border, ẹ jọ̀ọ́, bàbá wa Tinubu, ẹ bá wa ṣí border. Tẹ bá bá wa ṣe iná 24/7, iná wà 24/7, àwọn èèyàn á ṣiṣẹ́. Kódà kó parí iléèwé kó má ríṣẹ́, àwọn tó kọ́ṣẹ́ wọ́n máa ríṣẹ́ ṣe, wọ́n máa rí iná. Àwọn tó kọ́ṣẹ́ barber, wọ́n máa rí iná fi gẹrun. Ẹ ṣàánú, ẹ má yẹ kébi. Ẹ wo fídíò yẹn, báwọn èèyàn ṣe ń lé mọ́tò mú. Ẹ wo bá ṣe ń lé mọ́tò mú.
Ibi tẹ́ máa ti mọ̀ pé ebi ń pa àwọn aráàlú nìyẹn. Kò ń ṣe palliative ló kàn, kò ń sọ̀rọ̀ palliative ló kàn. Ẹ bá wa ṣe ná, ẹ bá wa ṣe ná. Ẹlòmíì àrọ́jú ara irinṣẹ́ tán àti wá rówó epo, owó epo ẹlòmíì diesel ni generator ẹlòmíì ń lò. Company mi ti fold up níbi tó yẹ pé kò gbà tí ó sowó diesel. Èlò lẹlòmíì pa tó yẹ pé gbogbo owó tó bá fi pa, diesel ni wọ́n fi rà, epo ni wọ́n fi rà. Àwọn bàbá mi ti ó ti di bàbá tí ò lọ́mọ, ọmọ mi ti dọmọ òrukàn. Ẹ mọyì àwọn tó ń pokùnso lójúmọ́? Ṣé mọyì àwọn tó ń para wọn lójúmọ́ nítorí nígbà tẹ́lómi bá ronú tó bá pé níbo lòun fẹ́ bọ́rọ̀ ayé òun já, ó ti yáwó yáwó yáwó, onígbèsè tí ń wọ́ kiri. Lóòótọ́ gbogbo ala rí làkàkà, gbogbo ala rí làkàkà bàbá wa Tinubu, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àwọn nǹkan tó jẹ́ kókó kókó bẹ̀. Tẹ bá bá wa ṣe iná tí iná wà 24/7, kẹ bá wa ṣe ọ̀nà, ìnira yóò ní pọ̀ tó báyìí. Àwọn obìnrin ti di olóṣó tán, àwọn ọkùnrin wọ́n ti di gbéwìrì tán. Ẹlòmíì kan ó kàn lè dédé jí, ẹ gbọ́ pé ẹlòmíì ó fò sínú odò nígbà tó bá ti ro ọ̀rọ̀ ayé ẹ̀ pin, nígbà tó bá ti ro ọ̀rọ̀ ayé ẹ̀ pin. Kí ni nǹkan tá a ní ìdí Nàìjíríà tí a ní? Kí ni nǹkan àlùmọ́nì tá a ní Nàìjíríà tí ìlú ní tá a ní? Kò sí nǹkan tá a nídìí nílùú wa. A nídìí ìrànlọ́wọ́ ìlú mi rárá rárá pẹ̀lú nǹkan tá a ní. Ṣùgbọ́n àwọn ẹnìkan ló wà nídìí ìbàjẹ́ yìí, àwọn ẹnìkan ló wà nídìí ìbàjẹ́ yìí tó yẹ pé kí bí Nàìjíríà ṣe dáa ní owó fi ń kún àpò tiwọn. Ṣèbáwọn kan ló wà nídìí bí generator ṣe ń wọ ìlú yìí tó wọn ò ní fẹ́ kí ìlú dáa, wọn ò ní fẹ́ kí iná dúró. Ẹ jọ̀ọ́, àwọn nǹkan tó jẹ́ kókó yìí ni kẹ́ bá wa mójútó, bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Àwọn àpò Nàìjíríà ó ti bàjẹ́ kọjá ìlàjì, ó ti bàjẹ́ kọjá ìlàjì kẹ́kẹ́ tó gba ìjọba. Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ lè ṣe. Ẹ má gba àwọn ará abíláyè kí wọ́n tún ṣì yín lọ́nà. A mọ̀ pé nǹkan tó wà lọ́kàn yín ni kí bí Nàìjíríà ṣe máa dáa, ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ kókó bẹ́ẹ̀ ni kẹ́kọ́kọ́ bá wa mójútó. Iná number one, electricity number one, first priority. Tí generator bá tí iná bá wà 24/7, àwọn èèyàn á ṣiṣẹ́, àwọn tó ń lo náà fi gẹrun wá gẹrun, àwọn tó ń ṣe tailor wọ́n á rí náà fi ṣe tailor, àwọn tó jẹ́ welder wọ́n á jórin, wọ́n á rí náà fi ṣiṣẹ́. At least àwọn èèyàn máa róúnjẹ jẹ. Táwọn èèyàn bá róúnjẹ jẹ, ariwo yóò ní pọ̀, ìyà yóò ní tó báyìí. Ẹ̀rọ báwọn èèyàn ṣe ń fò mọ́, bọ́ ṣe ń fò mọ́ mọ́tò torí palliative. Gàrí mélòó ló wà nínú àpò tó ń jù lẹ̀ fún wọn, àbí rice mélòó ló wà ń bẹ̀? Bàbá wa Tinubu, ẹ ṣàánú wa, ẹ ṣàánú, ẹ báyìí kébi kóbi fọ́ ojú wa. Àwọn obìnrin ti dolóṣó tán sórí social media. Gbogbo ìdílé ti túká nítorí ìgbà tí ọkọ ò bá rówó fílẹ̀, ìyàwó abẹ́ síta, á lọ máa ṣe nǹkan tó yẹ kó ṣe. Ẹ wo gbogbo orí social media, ẹ lọ wo orí Facebook, àwọn obìnrin ti di sídìí lẹ̀, ṣọ́yàn lẹ̀. Obìnrin gan, tẹ bá wo orí message ń gbà mí lórí Facebook, obìnrin ti kún bẹ̀. Obìnrin ló ń lé ọkùnrin mú kiri. Obìnrin gan fúnra wọn ló ń lé ọkùnrin mú kiri kó ba lè fún wọn ní change, kó ba lè fún wọn ní change díẹ̀ tí wọ́n á fi jẹun. Tó dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Bàbá Tinubu, ẹ jọ̀ọ́, à ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín ni, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Ìlú kan gógó, ìlú kan gógó, ẹ jọ̀ọ́. Gbogbo bí ìlú ṣe kan gógó náà ló yẹ káwọn ẹlòmíì máa kọ́ máa sá lọ sí ìlú onílùú. Iṣẹ́ tó yẹ kọ́ ọmọlúàbí máa ṣe lẹ́lòmíì ló ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí, bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ má gba àwọn tó yẹ kó máa distract yẹn, ẹ má gbà wọ́n láàyè nínú ìjọba yín rárá rárá rárá. Àmọ́ pé ìtẹ́sẹ̀ tẹ gbé wá ní bí ìlú ṣe máa dáa. Ẹ jọ̀ọ́, ṣùgbọ́n àwọn kan tó jẹ́ first priority, òun náà ní kẹ́ bá wa ṣe iná, káwọn company tó ti lọ kó padà wá. Gbogbo àwọn Dunlop kankan, gbogbo àwọn Exide battery, kò sáwọn àwọn company ńláńlá ìlú wa ló wà tẹ́lẹ̀. Torí ọ̀rọ̀ iná ló yẹ kí gbogbo wọn sá dànù. Ẹ bá wa sọ̀rọ̀ iná, àwọn company á wọlé, àwọn èèyàn á ríṣẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ bá wa share fídíò, ẹ bá wa share lógúnlógún, ẹ bá wa share lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá wa share kókó àwọn ìjọba wa lára. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share. Òbí ń paráàlú, bàbá wa, òbí ń paráàlú, ìlú kan gógó.